Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Bó Ṣe Ń Lọ lórí pápá Orísun. Mo mọ̀ pé yín náà ẹ lè sùn torí wípé òkọ̀rọ̀ yóò
Èèyàn lè wọlé lè kó máa sùn.
Níwájú Orísun láyé kò sóorun o. Mo mọ̀ pé èèyàn gbọ́dọ̀ gbọ́ lásìkò
Mo jẹ́ dé ọ̀dọ̀ ẹnìkan, Orísun ní ń wò, ló bá ní ẹ wá lọ wo nǹkan tí ló bá ń wò, ẹ bá wo nǹkan tí àní ló máa ń wò ó dà tó bá lè wò jókòó tí mi jọ yóò jó náà. Ẹ wò ó ní kó bá ń pọ́ọ̀sì ẹ̀, wọ́n tún pọ́ọ̀sì ẹ̀ ní
Orísun. Má ṣe mistake, ó ń pọ́ọ̀sì.
Ó ní ọ̀gí pọ́ọ̀sì ẹ̀, ó ní eré gírígírí ló mú lọ pé ó yà.
Kò ní kọ́ lọ pa náà di èèwọ̀n, á máa ṣe létà. Àfi kọ́lọ́hún kó ṣàánú wa. Ó Ọlọ́run kó pẹ̀lú wa náà ni. Ẹ̀yin náà ti mọ̀ pé kò ṣeé filẹ̀ òun lọ́rọ̀ ètò yìí bó ṣe lọ lórí pápá Orísun, kò ṣeé filẹ̀ ni, torí pé èèyàn ò gbúdọ̀ miss ẹ̀, má miss ẹ̀ ni. Tó bá sọ pé grab your copy, èèyàn gbúdọ̀ grab copy ẹ̀ lọ́wọ́ kan now dẹ̀ ni, kò ṣe later, torí tó bá lọ grab ẹ̀ later, àfi kọ́lọ́hún ó ṣàánú ni. Mo ní àwọn nígbà tá a sọ ní ọ̀sẹ̀ tó lọ fún àwọn aráalé nípa àwọn ẹni tí Ọlọ́run ní kí wọ́n gba CAF Award.
CAF Award.
Mo wá ṣàkíyèsí nǹkan kan. Wọ́n ṣe nínú CAF Award yẹn, wọ́n ṣe nǹkan kan fún àwọn èèyàn kan tí wọ́n ní mùṣemúṣe, wọ́n dá múṣe lórí pápá, bóyá nígbà ayé wọn lórí pápá àbí nígbà ayé wọn náà bákan náà. Mo wá wò pé Rashidi Yekini wà ń bẹ̀, ṣé mùṣemúṣe ò dá múṣe ni? Stephen Keshi wà ń bẹ̀, ṣé mùṣemúṣe ò dá múṣe tó tún ní record ńlẹ̀ o?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ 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 lọ. Ó wá jẹ́ nǹkan tí ó jẹ́ ìjọ́jú, tó jẹ́ ìjọnilójú.
Cousin, sórí ibi tó mọ́rọ̀ lọ yẹn, sórí ìgbà míì tá bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí, á fi tòsì fa fún mọ́ra.
Tó fi tòsì sọ́ǹgọ̀ ẹ̀ ni.
Ẹ̀ àbáyà fi tòsì sọ́ǹgọ̀ ẹ̀. Sórí ìgbà míì wà, ọmọ ká ti lu àjọ NFF lọ́gọ̀ ẹnu, àmọ́ ó dìgbà tó bá ṣe débi tí afẹ́kọ́ ṣe dé ká tó máa sọ̀rọ̀ yìí, àbí ká tó fi wọ́n lẹ̀, àdẹ̀ tó ní fi wọ́n lẹ̀. Ibi tó bá ṣe dáadáa, á sọ fún wọn kó ṣe dáadáa. Ibi tó bá kù díẹ̀ káàtó, á sọ fún wọn kó kù díẹ̀ káàtó. Sórí mínísítà fún eré ìdárayá, ààrẹ fún àjọ NFF, ìyẹn Amaju Pinnick, àti Muhammadu Sanusi tó jẹ́ secretary fún NFF, àti gbogbo àwọn tó ń gbárùkùtù eré ìdárayá, àwọn lẹ̀bi wà lórí wọn o. Nígbà tí wọ́n wá ṣe CAF Award lórílẹ̀‐èdè Nàìjíríà l'Àbújá, ẹ̀dẹ̀ ẹ̀fọn, mo ń wò wọ́n gbà tó ń pín gbogbo kìíní. Nígbà tó dé Legend Award, mú wo pé ó dáa, níbo ni ẹ fi àwọn ọmọ wa tó yẹ pé wọ́n ti pàdánù ẹ̀mí wọn? Tẹ́bà tí ẹ̀ mọ̀ kankan, èyí tó tẹ́bà gbé wọ́n gbàgbé àtàn, bóyá wọ́n gbàgbé ìtàn, mi ò rò bóyá kó gbàgbé ìtàn Stephen Keshi, tẹ́bà gbàgbé ìtàn Rashidi Yekini, tẹ́bà gbàgbé ìtàn Samuel Okwaraji, kò yẹ kó gbàgbé ìtàn Stephen Keshi, kò yẹ kó gbàgbé Shaibu Amadu. Tó bá tiẹ̀ wá gbàgbé yẹn, Joseph Izu tó wọ́n ṣe kú pa láìpẹ́, ọ̀rọ̀ ẹ sì wà ní lọ́dọ̀ àwọn ọlọ́pàá àti àwọn ìgbìmọ̀ aṣòfin pé wọ́n fẹ́ mọ ikú tó pa. December gbàgbà sọdún Kérésìmesì lọ́wọ́ ni wọ́n pa Douglas Uzoma. Kò wá tí ì ṣe ni kó a má tiẹ̀ sọ pé a fẹ́ rántí wọn rárá, kó wá jẹ́ pé nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ CAF Award, ẹni gbogbo èèyàn o, ẹ dìde dúró, ẹ wà ní 1 minute silence, ní ìdákẹ́jẹ́jẹ́ ìṣẹ́jú kan péré fún àwọn ẹni rè yìí tó lọ yìí,
àwọn akíkanjú
àwọn akíkanjú tó lọ yìí, kẹ́ ẹ dárúkọ wọn, kẹ́ ẹ wá gbórúkọ wọn jáde ní screen yìí, kẹ́ ẹ wá gbọ́ nǹkan tó ti ṣe, kẹ́ ẹ wá ṣe gbogbo ẹ̀. Nígbà tó jẹ́ pé nígbà tó ẹ mọ̀ pé ìlà kan nínú àwọn èèyàn ẹlẹ́sìn kan sọ pé bá ò bá nídàá lẹ́bi lọ́kàn wa, orísun mi ológo làwọn ni, ṣùgbọ́n àwọn fúnra wọn dára wọn lẹ́bi pé nǹkan yìí bóyá àwọn ogun ò ṣe, torí pé bí àná àbí ìjẹta òde òní ní àjọ NFF ṣẹ̀tún gba ilé Amadu Shuaibu lọ tó wà ní Sùúrùlérè, nítorí pé wọ́n ti ṣèlérí pé àwọn máa fún ẹbí ẹ̀ ní nǹkan. Wọ́n padà lọ, wọ́n lọ fún lówó, wọ́n fún lóúnjẹ, wọ́n fún nígbà, wọ́n fún láwo. Ṣùgbọ́n kì í ní tó bá jẹ́ pé irú CAF Award yẹn, wọ́n ti ẹ̀ mú kan náà àwọn ẹbí wọn, wọ́n pín gbogbo wọn wá wípé àwọn ẹbí àwọn tó ṣekú pa ni, tí wọ́n wá ń rí bíi fọ́tò àwọn ọkọ wọn, ọmọ wọn, àmì ẹbí wọn lórí kíní, tí gbogbo èèyàn dìde dúró, ìwúrí la jẹ́ fún wọn. Tó bá lọ́mọ kan tó tún ní ọkàn pé à mo fẹ́ ṣe akọni mò ń gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àni àlọ́, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa rántí èèyàn. Ṣùgbọ́n tó bá ní nǹkan tó lọ síbẹ̀ sí pé ẹ jẹ́ ká fọmọ èpè kọ́mọ èpè pé lọ́ máa fi sìn wọ́n kúrò òkè, wọ́n ní wọ́n ní ṣépè fún wọn, wọ́n máa fi òkúta lé wọn padà ní pé ẹ má lọ bẹ̀ pé
má lọ bẹ̀ yẹn o, torí gbogbo wàhálà tí bàbá ẹ ṣe lórí ọ̀rọ̀.
Ṣé wá rí sórí nígbà tí ṣé wá rí nǹkan kan tó wá dà pé fẹ́ ó dùn mí désàlẹ̀ ní pé nígbà tó wọ́n ṣe FIFA First 11 FIFA Award tán ṣe lọ́lá ìpẹ́ tí Ronaldo tún gbà wá rí pé wọn ò rántí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan bóyá tó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá náà, torí tó bá yẹ pé wọ́n rántí àwọn Stephen Keshi tá a dárúkọ wọn tó ti papòdà yìí, wá rí pé tọ́ba ti ẹ̀ mú kankan ẹ̀ Stephen Keshi kò ń ṣe ìlú mọ̀ọ́ká orílẹ̀-èdè Nàìjíríà nìkan, kò ń ṣe ìlú mọ̀ọ́ká Áfíríkà nìkan, ìlú mọ̀ọ́ká gbogbo àgbáńlá ayé ni Stephen Keshi àti Amadu Shaibu àtàwọn tó ti papòdà yìí. Wá rí pé wọ́n tiẹ̀ jẹ́ pé ní káfà ní FIFA World Award náà tó ṣe kó tiẹ̀ rántí bóyá ẹyọ kan nu wọn, ṣùgbọ́n pàtàkì yìí tẹ jẹ́ pé àwọn àgọ́lá ni wọ́n àrántí wọn, báwọn lára àtàṣe fẹ́ tó bá ṣe pé gbá wa bẹ́ẹ̀ náà ṣe pé wọ́n wá rí pé Infantino ṣe kankan tó tún mú mi lórí, ó wá mú gègé ẹ̀, ó mú báírò ẹ̀ fúnra rẹ̀ lẹ́yìn tó ṣe CAF Award tán, ó wá kọ lẹ́tà sí ẹbí Douglas Uzoma èyí tó pa ní December láti sọ pé òun bá ẹbí wọn kẹ́dùn. Wá rí pé kò ṣe é pé Infantino mọ̀ wípé ìkọ̀kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní tí nǹkan bá ṣẹlẹ̀ pákẹ́bẹ̀ tó bá dá nípa pé ní ti ètò bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, Infantino máa mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n kò ní ṣe pé ó máa mọ̀ àfi tó bá yẹ pé irú Amaju Pinnick, Minister of Sport, àtàwọn kankan tó wá sọ pé ah, Infantino, ẹ bá wa kẹ́dùn, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o, kì í kọ́ bá ah, ẹ bá wa kọ́pẹ́ àwọn tó ní tó ń pàdánù ẹ̀mí wọn ní orí ní kinní. Wá rí pé orílẹ̀-èdè Brazil fúnra wọn kọ́kọ́ sọ pé ọjọ́ 3 ẹ má ẹ ní káfi kẹ́dùn wọn àti oríṣi nígbà tó máa gbá bọ́ọ̀lù àwọn nígbà tó ti ń ṣe FIFA ò ní kò ní rántí wọn, ó máa rántí wọn, gbogbo àwọn èèyàn máa rántí wọn, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan kan ẹ̀ rántí ẹ̀, báwo lára àtàṣe bàbá mọ́? Ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́ gan lọ́pọ̀lọpọ̀.
Àwa nítorí ẹ̀ náà ká wá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé àwọn náà ti pera wọn ṣàkíyèsí pé kò yẹ kó rí báyìí. Lóòótọ́ ọ̀rọ̀ yìí náà jẹ́ nǹkan tó dùn èmi náà lọ́kàn wípé àwọn akíkanjú tiwa náà wà ń bẹ, àwọn tí múṣemúṣe wọn dá múṣe nígbà tí wọ́n ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tábàdì ẹ̀ sọ́pà àrántí gbogbo ẹ̀ mọ́, ṣáwá ní rántí Stephen Keshi tó ṣe pé òun ló gba kọ́ọ̀pù nígbà tó fẹ́ fi búùtù ẹ̀ tó fẹ́ fi kọ́ pé mi ò gbá mọ́. Ìgbà tó tún wá bẹ̀rẹ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, kò wá ń ṣe lọ́nà kan, kò ń ṣe lọ́nà méjì, ó gba Nàìjíríà ń bí, ó lọ sí Togo, ó gbé wọn lọ, òun lẹ́ni àkọ́kọ́ tó tún kọ́kọ́ gbé wọn lọ sí World Cup, ó tún lọ káàkiri bẹ́ẹ̀, ó ṣàṣeyọrí tó pọ̀, tó dẹ̀ jẹ́ wípé kínní náà ó nítumọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó ń já sí pé nínú àwọn akíkanjú lórí pápá ní Stephen Keshi wà.
ó ṣàṣeyọrí tó pọ̀,
Mo mọ̀ pé àwọn náà ti máa wò pé kíní tá a ṣe yìí káàtó, ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà a ní fi ọwọ́ ọ̀tún bọ́ wọn wí.
ó kù díẹ̀ Mo ti òwe yẹn mo fi bẹ̀rẹ̀.
Èmi ti wo pé ká fi tòsí sọ́ǹgù ẹ̀ ní pé ọmọ tó bá stubborn ní ẹ̀ máa fọwọ́ tún bá wí.
àmọ́ ìyá fi sọ́ǹgù Kí ló máa ṣe wọ́n mọ̀? Kí ló ṣe wọ́n mọ̀?
Tó tó dá padà.
gbà wá tó dá padà
Ṣùgbọ́n síbẹ̀ náà à ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká dókè lọ́hùn náà, torí èyí náà ti mọ̀ wípé àgúnmu báyìí náà ni kí ni àbí ìpolówó báyìí náà ni àgúnmu òwò.
Ẹ jẹ́
ká kó papọ̀, ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ẹ kú kalẹ̀, à ń bọ̀.